Yasso.
Ẹni tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní Nasboy Comedian. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ju àwo orin kan sílẹ̀ tó ń pè ní Small Money. Àmọ́ nǹkan tó yà mí lẹ́nu lọ́rọ̀ arákùnrin yìí ni wípé ó kó gbogbo àwọn adẹ́rìn-pòṣónú ẹgbẹ́ rẹ̀, ó kó gbogbo wọn papọ̀, wọ́n sì ń jó sí orin rẹ̀. Ẹni àkọ́kọ́ tẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní Shank the Comic. Shanko Rashidi lèmi máa ń pè, àmọ́ Shank the Comic lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹ wo bó ṣe dàbí fùfú àjẹkù. Ẹni ìkejì tẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní Isbiyu. Jíjẹ ló mọ̀, ẹran lìyádì, ẹ wokun rẹ̀ bí àpò ẹ̀wà. Ẹni kẹta tí ẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní Kataefe. Ó ṣe yín kàtàkàtà, ó dàbí aṣẹ́wó mẹ̀gámbò. Ẹni kẹrin ni Ọba Solomoni, ọba àwọn ọ̀sìn ònìyàn. Ẹni karùn-ún ni Lasisi ẹlẹ́nu jáwáyà, something just happen right now. Ẹni kẹfà ní Kíkí, ẹ wo bó ṣe pẹlẹbẹ bí ẹja bó. Ẹni kẹjọ ni Bíríjọta, èèyàn kúkúrú bìlísì ni, ẹ wo bó ṣe ń gbọ̀ bí ẹni tí ẹ̀gbọ́n nẹ̀nẹ̀ ń bá ṣe. Ẹni kẹsàn-án ni Speed Darlington apẹ́ bàbá. Ẹni kẹwàá ni ìyá ṣọ́ọ̀ṣì wa.